Má ṣe ni ẹ̀ ń kọjá àyè yín ni o. Torí àìmọye ẹ̀sìn Bíbélì gan tí Ọlọ́run ò dámọ̀ tí ò ní rí ọ̀run wọ̀, torí ẹ ò fi òótọ́ ṣe. Ẹlẹ́sìn Bíbélì tó jẹ́ pé ìwọ nìkan fúnra ara rẹ nìkan, ìwọ nìkan fúnra ara rẹ nìkan, ìwọ nìkan ni babaláwo, ìwọ nìkan náà ló dẹ̀ ń bọ Ọ̀ṣun. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ máa ń dúró sórí àga wàásù láti takò ẹlẹ́sìn kẹta, Ọlọ́run ní kí ẹ sagbájẹ́ mọ́wọ́ níwájú Ọlọ́run ọba àti ènìyàn. Èmi ò báyàn jẹ, mi ò báyàn mu, omi ò dẹ̀ báyàn ṣàwo, ṣùgbọ́n tá a bá rán mi ni mo máa sọ. Ọlọ́run ní kí ẹ̀sìn kan kó má takò ẹ̀sìn kan mọ́, torí ẹlẹ́sìn kan wà kú tó jẹ́ pé àwọn ẹ̀sìn ẹ̀ gangan kọ́ ló máa sìn. Ẹ kọ sílẹ̀, ẹlẹ́sìn kan wà kú, àwọn ẹ̀sìn ẹ̀ gangan kọ́ ni yóò sìn. Ẹ gbàdúrà pé táǹkà tó fẹ́ ṣubú yìí kó má pa àwọn ènìyàn. Ẹ gbà á ládùúrà dáadáa, torí kí ọdún yìí tó parí, ó máa dùn díẹ̀, ó máa dùn díẹ̀, ó máa dùn díẹ̀, ó máa dùn díẹ̀. Kí Ọlọ́run kó paná oró tó wà nínú October. Oró October gbọ́dọ̀ jà mọ́, torí àwọn ohun ìjà ìkọ̀kọ̀ kan gan wà, àwọn àtàmọ́mátàmọ́ kan wà tí ẹ̀mí èṣù fi ń gbénú àwọn nǹkan tó fẹ́ fi rú jáde lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn kan máa gbọ́ ìran yìí, tí àwọn kan bá gbọ́ ìran yìí tán, àwọn kan sọ pé ìwọ ọmọ yìí, èmi sọ̀rọ̀ gẹ́gẹ́ bí wòlíì, gẹ́gẹ́ bí ọmọ aláṣẹ. Gbogbo ojú tó bá ń wò mí, etí tó bá rí mi gbọ́, tó bá nà ká kan sí mi, mo rán ọ̀rọ̀ jáde pé 19 tó kù, ìwà àtàwọn wọn ló ní. Bàrúwà náà jàrá náà àtẹ́kọ̀ arábìrú àná ọ̀làmì jẹnẹrétọ̀ ló máa fi pa olórúkọ kan, àfi tọ́lọ́run bá wà lẹ́yìn ẹ̀sà. Wọ́n á máa lọ ni wọ́n máa yọ jẹnẹrétọ̀. Bí wọ́n bá yọ jẹnẹrétọ̀, yóò dẹ̀ bọ́ta, wọ́n dẹ̀ máa yìn níbọn. Jẹnẹrétọ̀, ẹ jẹ́ ká ṣọ́ra, ẹ jẹ́ á ṣọ́ra pẹ̀lú jẹnẹrétọ̀. Bí jẹnẹrétọ̀ bá kú lóru, má bọ́ta lọ tán, má bọ́ta lọ tán. Bá dago 12, pa jẹnẹrétọ̀, má tàn jẹnẹrétọ̀ dilẹ̀ mọ́. Àwọn kan máa bẹ̀rẹ̀ sí fi ọ̀rọ̀ àwọn òṣèlú kẹ́wọ́ o. Ìgbìmọ̀ tí wọ́n tọ́ ní o, ìgbìmọ̀ kà ní wọ́n lọ́tọ̀, kò sí nǹkan tó kàn wọ́n pẹ̀lú nǹkan orílẹ̀-èdè o, ṣùgbọ́n wọ́n á bẹ̀rẹ̀ sí fi kẹ́wọ́ láti máa ṣe àwọn iṣẹ́ ibi kákàkiri. Ẹ gbàdúrà dáadáa, ẹ jẹ́ á gbàdúrà dáadáa. Ṣùgbọ́n tí Ọlọ́run jẹ́ kó yé mi ni pé ṣe orílẹ̀-èdè tẹ́ wà yẹlẹ́múyà àti báyìí kẹ́kọ̀ọ́ lẹ̀, àkókò kan àti sáà kan ń bọ̀ tí a dùn tí ó bẹ̀rẹ̀ sí jáde láti ilẹ̀ sí orílẹ̀-èdè yìí, tí orílẹ̀-èdè tí ó bẹ́ẹ̀ yọ́nú Ọlọ́run pàdé, tó jẹ́ pé gbogbo àwọn kíkorò ọbẹ̀ pátá lọ́lọ́run ó palẹ̀ mọ́ lẹ́yọ kọ̀ọ̀kan. Lórílẹ̀-èdè Nàìjíríà yìí, àwọn èèyàn yìí ń bọ̀ àfi tọrọ níwájú Ọlọ́run ọba àti ènìyàn. Ṣùgbọ́n gbogbo yín tẹ́ wà lókè, bá a bá dárúkọ yín, ẹ máa sunkún, ẹ máa fi wá wẹ́lọ̀. Bá a dárúkọ yín, ẹ máa fi wá wẹ́lọ̀ kiri. Ẹ̀sùn àgbẹ̀jẹ̀mọ́wọ́ o. Àwọn ẹ̀jẹ̀ aláìṣẹ̀ wọ́n ti gbéra tí wọ́n fẹ́ jà lórílẹ̀‐èdè Nàìjíríà. Kò síbi tẹ́ ẹ lè sá sí tọmọtọmọ mọ́. Àwọn ọ̀rẹ́ abẹ́lẹ̀ kan ti dìde, àwọn ẹ̀jẹ̀ kan ń sunkún. Wọ́n ṣe wá ń sunkún yẹn, ara wọn ló kó, ẹ̀mí wọn ò kú, wọn sì ríbi dúró sí, torí àwọn ẹ̀jẹ̀ tẹ mú kó náà kúrò lọ́nà láìpẹ́ ọjọ́ ni. Ilé ò wá gbà wọ́n, ọ̀nà ò gbà wọ́n, wọ́n fẹ́ ṣòro. Ẹ jẹ́ á gbàdúrà, ẹ jẹ́ á gbààwẹ̀, ẹ jẹ́ á gbàdúrà. Àá, èèyàn kan máa gbọ́ ìran yìí nítorí owó dẹ̀ máa fẹ́ takò. Sẹ̀rú ànádànà àtẹ́kù ànábìdó Àlàó lóbìnrin ni má takò, má takò. Lọ fọ jígì ẹ̀ dáadáa, jígì tí ẹni kò fọ̀ dáadáa. Àwọn ìṣípayá kan wà tá a máa fi wọ̀n ẹ́ níwájú Ọlọ́run bá àti ènìyàn. Kódà nínú àwọn wòlíì tó yẹ̀ṣẹ̀ ń bọ̀ ni, ọmọdé ni. Ẹ lọ́ọ̀ ṣàgbẹ́jẹ́ mọ́wọ́ o. Àní nínú ẹ̀yin presenter.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can 0080.